Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbúrò ẹ bá ń wá nǹkan ṣe sí torí wàá yìí nù yọ lọ́wọ́ ọba because kò lè má lọ bẹ́ẹ̀ rárá mọ́ o, torí àkì í sọmọdé mọ́. Nǹkan tó wà nílẹ̀ yìí tó pín. Owó tó wà nílẹ̀ yìí tó pín fún. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó sọ̀rọ̀. Àwọn onífújì yìí púpọ̀ nínú wa láti international owó rẹ̀ ni o. Àsìkò sáńsẹ̀sì ọmọ bá president ẹ ò ní bẹ́ẹ̀ o. Fújì ọkọ̀ ní bàjẹ́ o. Mo ní fújì ọkọ̀ ní bàjẹ́ láéláé. Sọ fún mi pé ó wá mi wá kò wá wá wá. Ó wá mi wá kò wá ṣòro. Ó fẹ́ ta ayé mi o. Ọmọ ẹlẹ́yìn tó bá wá mi wá lẹ́sẹ̀ mo ti bẹ̀rẹ̀ sẹ́. Nípa sùn sílẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ o. Bàbá bó ṣe gbé. Aṣọ ògbó bàjẹ́ ní tí òkèèrè òde. Mo ní bí òkè. Yóò sọ ní lọ́sàkùn ìgbàlùkù. Mo ní kèké. Yóò sọ ní lọ́sàkùn ìgbàlùkù. Mo ní sí ìsàn. Mo ti sọ̀rọ̀ ráìsì. Ẹjọ́ kó ká mẹ́kì yóò fún mi lóhùn tí mo fẹ́ o. Ṣé bí àjẹlẹ̀ ló kọrin bọ̀ o? Ìgbà lórí ní gbẹ̀rù ní sọ. Mo ní àdúgbò ní òkun títí o. Mo ní bá dánwò bá dánwò. Mo ní bá dánwò. Ẹ̀rọ ẹ̀ka ò gbọ́dọ̀. Ẹ̀jọ̀ ẹ jẹ́ kí pépà yìí sọ̀rọ̀ sí mọ́nítọ̀. Àbára wẹ́wà. Eré kò gbọ́kọ̀ pọ̀ jù ní lọ́dún. Ẹ̀jọ̀ tó ní ọ̀rọ̀ lọ́wọ́ kejì náà. Ìfọ̀kàyé lẹ́kọ̀ọ́ ìyẹn pọ̀ jù ní gbogbo lórí náà. Mi ò gbọ́ ohun tí mò ń wí nínú nítọ̀. Because I can shout oh, mi ò lè pariwo. Mi ò lè máa lè ní gbogbo lórí ìlú kékeré.
Ó fún ọ lóò fún ọ. Ẹjọ́ ayé bí mo ṣe òun mi ò ṣayé aláyé. Jẹ́jẹ́ mi sábà ní ọgbọ̀n bá gbọ̀ngàn. Ayé bí mo ṣe òun mi ò ṣayé aláyé sẹ́. Jẹ́jẹ́ mi sábà ní ọgbọ̀n bá gbọ̀ngàn. Ọmọ ìyàwó mi tí mo fẹ́ràn jù rẹ̀ mi. Ìjọkúlẹ̀ sọ pé ọmọ ẹlẹ́bí tí mo fẹ́ràn gidi gan. Àwọn èèyàn kan wá lọ bù mí wípé o. Ọlọ́ ti fún mi ní ẹ̀fọ́ jẹ́. Ẹ̀fọ́ sọ ti fún mi ní ẹ̀fọ́ jẹ́. Ọlọ́ ti fún mi ní ẹ̀fọ́ jẹ́. Ọlọ́ ti fún mi ní ẹ̀fọ́ jẹ́. Ọlọ́run ní wípé yòdíwá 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 yòdíwá. Ọmọ ìyàwó mi, olóòmí ni, ìyàwó mi ni, olóòmí ni, ìyàwó mi ọmọ wa kọ́ mi lẹ̀ láyíláyí. Torí ìyá náà mo ṣe ṣiṣẹ́, torí ìyá náà mo ṣe ṣe wọn. Ẹ má má bà mí léyàwó mi lọ. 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 Ọ̀tọ̀ lẹ́jọ́ tí ẹ rò, ọ̀tọ̀ lẹ́jọ́ tí ẹ dá. Ẹ má má bà mí léyàwó mi lọ. Ẹ̀gbọ́n ẹ má má bá mi léyàwó mi lọ. Ẹ má má bá mi léyàwó mi lọ. Ẹ má má bá mi léyàwó mi lọ. Ọ̀tọ̀ lẹ́jọ́ tí ẹ rò, ọ̀tọ̀ lẹ́jọ́ tí ẹ dá. Ẹ má má bá mi léyàwó mi lọ. Yóò fẹ́ fẹ́ ní ìyàwó wí pé kébì máa wà wọ́n sùn. Yóò fẹ́ fẹ́ kébì máa bà wọ́n bá. Àrí lọ́ba lọ́ba mo ti fẹ́ máa jẹ gbádùn mi. Fún mi lówó lọ́pọ̀lọpọ̀ èmi sàmì.
Gbogbo fújì ọkọ̀ ẹ̀kọ́ pátápátá. Àwa náà rè àwa lẹ́nu àná. Fuji vibration. Gbogbo Fuji vibration, Fuji ọkọ̀ náà ló jẹ́. Ọmọ ẹ̀kọ́ ní ìbàjẹ́ láyé. Torí bó bá jẹ́ tí òun òde lókun ẹ̀ṣẹ̀ lára. Ilé ẹ̀kọ́ ní ìbàjẹ́ láíláí. Bóyá kí tó máa lọ sẹ́, nǹkan kọ̀ọ̀kan mú, nǹkan kọ̀ọ̀kan mú, nǹkan kọ̀ọ̀kan mú, etí wọ́n ti dé. Bí jẹ́ kúlẹ̀ tí ó ẹ̀jẹ̀ rẹ̀ bí ọ̀pọ̀, bí owó, nǹkan kọ̀ọ̀kan mú, nǹkan kọ̀ọ̀kan mú, àlùkò lábẹ́jọ́, àlùkò lábẹ́jọ́, àlùkò lábẹ́jọ́, ẹ̀fọn àyídẹ́ òun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.